Dàńsákì rẹ Bàbá, let me do for who you are, for what you are in my life. Oh, A ṣe dàńsákì rẹ Elédùmarè, a fi ọpẹ́ fún yín, a fi ìyìn ògo fún yín, fi ẹ jẹ́ kí ó ṣeé ṣe fún wa láti tún rí ìmọ́lẹ̀ ọjọ́ ìní ní ayọ̀ àti àlàáfíà. Ọpẹ́ ló yẹ yín Olúwa. Bàbá, ẹ gba ọpẹ́ wa. Kì í ṣe mímọ̀ṣe wa, kì í ṣe agbára, bí kò ṣe pé oore ọ̀fẹ́ òun náà ni a rí gbà ní ọjọ́ ìní fún, torí ọ̀pọ̀ ló wù kó dọjọ́ ìní, àmọ́ tó jẹ́ pé àìsàn táyé sọ pé kò tó nǹkan kan báyìí, òun ló mú ẹ̀mí wọn lọ. Àmọ́ ní ìtìta wa, kí ló ṣe wá tá ò ní dúpẹ́? Bàbá là dúpẹ́ lọ́wọ́ yín. Ewé oko, afẹ́fẹ́ tó ń fẹ́ lẹ́lẹ́ káàkiri, wọ́n yìn ọ́ lógo. Mélòó mélòó wá ní tí àwa èèyàn tá a máa sọ pé a ní yìn ọ́ ní ìdá tó dá wa, ní ìfẹ́ tó fẹ́ wa. A fi ọpẹ́ fún yín o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ ká tún rí ọjọ́ ìní àtàlà lórí ètò Ọ̀run Ṣí, òun náà ni a tún wà ní àárọ̀ yìí láti lè ṣe móhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Òun náà ni a ti ń sọ̀rọ̀. Kí ni ọjọ́ ìní? Èní jẹ́ ọjọ́ Sátidé, ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún 2022. Òun náà ni èní jẹ́. Kí wá ní àkọlé Ọ̀run Ṣí tèní, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè? Àkọlé tèní ni pé o ò lè pàṣẹ fún ọ̀gá rẹ. O ò lè pàṣẹ fún ọ̀gá rẹ. Kò ṣeé ṣe fún ọ láti pàṣẹ fún ọ̀gá rẹ. Òun ni àkọlé títí èní. Nígbà tí a máa rí Bíbélì ká wa tèní kà nínú Róòmù orí 6 ẹsẹ̀ 16, Róòmù orí 6 ẹsẹ̀ 16. Ibẹ̀ ni a ti rí àkọ́sórí ti tèní kà. Ṣó ṣeé ṣe fún yín láti pàṣẹ fún ọ̀gá yín bí? Ẹ máa bá wa ká lọ. Ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín fún bí ẹrú láti máa gbọ́ tirẹ̀, ẹrú ẹni tí ẹ bá ń gbọ́ tirẹ̀ ni ẹ̀yin ń ṣe. Bí kò ìbá ṣe ti ẹ̀ṣẹ̀ sínú ikú tàbí ti ìgbọ́ràn sí òdodo. Ìbá ṣe ti ẹ̀ṣẹ̀ sínú ikú, ìgbọ́ràn sí òdodo. Èyí ni Bíbélì kà wá ti tèní. Wọ́n ń jẹ́ kó yé wa wípé ẹni tá a bá ń gbọ́ titi rẹ̀, ẹrú rẹ̀ ni àwa ń ṣe. Títa lẹ̀ ń gbọ́. Ṣé ti tèṣù ni àbí titi Ọlọ́run? Kí n là kó lè yé wa dáadáa. Ẹni tí a bá ń ṣe tirẹ̀, ẹrú rẹ̀ ni àwa ń ṣe. Wọ́n wá ní tí ẹ̀ṣẹ̀ sí ti ikú, sí ti ìgbọ́ràn sí òdodo, tàbí ti ìgbọ́ràn sí òdodo. Ó ní ká mọ̀ pé ìgbọ́ràn sàn ju ẹbọ rírú, ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò. Òun ni ibi báyìí ń sọ fún wa. Kí a tó máa rí kọjá lọ sínú Bíbélì kíkà wa ti tèní. A rí Bíbélì kíkà wa ti tèní kà nínú Máàkù orí 3 ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 27, ẹsẹ̀ 23 títí dé ẹsẹ̀ 27, Mark 3:23 to 27, Mark 3:23 to 27. Òun náà ni à ń lọ báyìí. Ẹ máa bá wa ká. Ó sì pè wọ́n sí ọ̀dọ̀ rẹ̀, ó sì fi òwe bá wọn sọ̀rọ̀ pé, Sátánì yóò ti ṣe lè lé Sátánì jáde? Bí ìjọba kan bá sì yapa sí ara rẹ̀, ìjọba náà kì yóò lè dúró. Bí ilé kan bá sì yapa sí ara rẹ̀, ilé náà kì yóò lè dúró. Bí Sátánì bá sì dìde sí ara rẹ̀ tí ó sì yapa, òun kì yóò lè dúró, ṣùgbọ́n yóò ní òpin. Kò sí ẹni tí ó lè wọ ilé ọkùnrin alágbára kan lọ, kí ó sì kó ní ẹrù lọ, bí kò ṣe pé ó tètè kọ́ de ọkùnrin alágbára náà ní okùn, nígbà náà ni yóò lè kó ní ẹrù ní ilé. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Bíbélì kà wá sí tèní, òun náà ni a rí kà tán yìí. Kí ni Olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè Kí ni wọ́n ní fún wa nínú ọ̀rọ̀ ìwàásù tí wọ́n títí àárọ̀ yìí? Ẹ máa bá wa ká lọ. Ní inú ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 6, ó sì ti jí wa dìde pẹ̀lú rẹ̀, ó sì ti mú wa wá jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi Jésù. Àwọn ẹsẹ̀ Bíbélì kì í ṣe fún gbogbo ènìyàn, ó wà fún gbogbo àwọn tó gbé ìgbé ayé ìwà mímọ́ nìkan ṣoṣo. Ní inú ìwé Sáàmù orí 24 ẹsẹ̀ 3 títí dé 4, ní inú ìwé Sáàmù orí 24 ẹsẹ̀ 3 títí dé 4, Psalm 24 verse 3 to 4. Ní èyí tí ó ń fi ìdí rẹ̀ múlẹ̀ wípé, ta ni yóò gorí òkè Olúwa lọ? Ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn, tí kò sì búra ẹ̀tàn. Kì í ṣe fún gbogbo ènìyàn bí kò ṣe fún àwọn tí ó yára wọn sí mímọ́, tán gbé ìgbé ayé ìwà mímọ́. Àwọn ni ẹsẹ̀ Bíbélì tí à ń sọ yìí tí ó wà fún. Máa wá wò ó, bí o ò bá gbé ìgbé ayé ìwà mímọ́, o ò lè gòkè lọ bá Ọlọ́run ká tó wá sọ wípé o ó jókòó pẹ̀lú rẹ̀. Ẹ máa wò ó, gbogbo àwọn tí ò bá gbé ìgbé ayé ìwà mímọ́, wọn ò lè jókòó pẹ̀lú Jésù Kristi rárá. Ní èyí tí a fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé Ìfihàn orí 1 ẹsẹ̀ 20 títí dé 21. Ìwé Ìfihàn orí 1 ẹsẹ̀ 20 títí dé 21. Èyí tí ó kà báyìí wípé, èyí tí ó ti ṣe iṣẹ́ nínú Kristi, nígbà tí ó ti jí dìde kúrò nínú òkú, tí ó sì fi jókòó ní ọwọ́ ọ̀tún nínú àwọn ọ̀run, ga ju gbogbo ìjọba àti ọlá àti agbára àti oyè àti gbogbo orúkọ tí à ń dá, kì í ṣe ní ayé yìí nìkan, ṣùgbọ́n ní èyí tí ó ń bọ̀ pẹ̀lú. Nínú ìjagun láti gba ilẹ̀ ẹ̀mí mímọ́, èyí tí à ń pè ní ìsọjí, bí a bá wá rí ẹnìkan níbẹ̀ èyí tí ó ń darí ètò, tí ó sì ń lé àdúrà, tí ó wá ní kí wọ́n máa gbé ẹ̀mí èṣù dè pẹ̀lú àwọn áńgẹ́lì rẹ̀, kí wọ́n máa gbé wọn dè, tí a sì wá rí ẹni tí ó ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀, òun náà tún ń bá wọn gbé èṣù dè. Nítorí ẹ̀ ní eléyìí tó jẹ́ pé èṣù a máa fi fìyà jẹ wọ́n sí, kódà ju bí wọ́n ṣe fi jẹ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Bí ó bá wá jẹ́ pé o ò gba ohun tí mo sọ gbọ́, ìwọ béèrè lọ́wọ́ àwọn ọmọkùnrin méje ti Séfà nínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 21 ẹsẹ̀ 11 títí dé 16, ẹsẹ̀ 11 títí dé 16, orí 19, 11 títí dé 16. Ẹ máa bá wa ká lọ. Ọlọ́run sì ti ọwọ́ Pọ́ọ̀lù ṣe iṣẹ́ àṣẹ àkànṣe, tó bẹ́ẹ̀ tí a fi mú gèlè àti bàǹtẹ́ ara rẹ̀ tọ àwọn olókùnrùn lọ, àrùn sì fi wọ́n sílẹ̀, àti àwọn ẹ̀mí búburú sì jáde kúrò ní ara wọn. Ṣùgbọ́n gbogbo Júù kan alárìnkiri ẹlẹ́mìí èṣù jáde, ṣùgbọ́n àwọn kan alárìnkiri ẹlẹ́mìí èṣù jáde Dáwọ́lé ní àdábọ̀ ọwọ́ ara wọn láti pe orúkọ Jésù Olúwa sí àwọn tí ó lé ẹ̀mí búburú, wípé, "Àwa fi orúkọ Jésù tí Pọ́ọ̀lù ń wàásù fi yín bú." Àwọn méje kan sì wà, ọmọ ẹnìkan tí à ń pè ní Síkéfà, Júù, àti olórí kan nínú àwọn àlùfáà tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀mí búburú náà sì dáhùn, ó sì ní, "Jésù èmi mọ̀, Pọ́ọ̀lù èmi mọ̀, ṣùgbọ́n ta ni ẹ̀yin?" Nígbà tí ọkùnrin tí ẹ̀mí búburú wà lára rẹ̀ sì fò mọ́ wọn, ó bá wọn dìmú, ó borí wọn, bẹ́ẹ̀ ni wọ́n sì sá jáde kúrò ní ilé náà ní ìhòhò àti ní ìfarapa. Ní ìhòhò àti ní ìfarapa. Láti fi ìdí ọ̀rọ̀ èyí tí wọ́n sọ múlẹ̀, ìwọ tí o wà nínú ẹ̀ṣẹ̀ tó fẹ́ máa gbé ẹ̀mí èṣù dè, ṣó ṣeé ṣe fún ọ kó o pàṣẹ fún ọ̀gá rẹ? Ṣé rántí àkórí? Ní ìwọ̀n ìgbà tí o kì í ṣe ọmọ Ọlọ́run tó wá fẹ́ máa pàṣẹ fún ẹ̀mí èṣù kó jáde. Ìdí eléyìí ni ẹ̀mí èṣù náà ṣe kọ́ wọn ní ọgbọ́n ní ọjọ́ èyí tí à ń sọ yìí. Bí o bá wá fẹ́ máa pàṣẹ fún èṣù àti àwọn ọmọ ogun rẹ̀ tí o fẹ́ máa darí ẹ̀mí èṣù, ó rí wípé o wà ní ìgbé ayé ìwà mímọ́ tí ò ní ẹ̀ṣẹ̀ àbí àbàwọ́n kankan nínú ayé rẹ̀. Nínú ìwé Jòhánù kìíní orí 3 ẹsẹ̀ 8, èyí tí ó ń sọ báyìí fún wa wípé ẹni tí ó bá ń dẹ́ṣẹ̀ ti èṣù ni, nítorí láti àtètèkọ́ṣe ni èṣù ti ń dẹ́ṣẹ̀. Nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn kí ó lè pa iṣẹ́ èṣù run. Nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe farahàn kí ó lè pa iṣẹ́ èṣù run. Ta ni bàbá rẹ? Ta ni ó jẹ́ ẹni tí o lè pàṣẹ fún? Ta ni bàbá rẹ? Bí bàbá rẹ bá wá jẹ́ olùrànlọ́wọ́ fún ọkùnrin aláṣeyọrí kan tí ó ga, o lè pàṣẹ fún àwọn ọmọ ọkùnrin aláṣeyọrí tí à ń sọ yìí. Torí pé ní ọ̀nà kan àbí ìkejì, gẹ́gẹ́ tá a bá ṣe wò ó, a rí wípé àwọn ọmọ yìí náà wọ́n tún jẹ́ ọ̀gá sí ìwọ náà. Kàkà bẹ́ẹ̀, àwọn ọmọ yìí, àwọn náà ni wọ́n mọ̀ pàṣẹ fún ọ. Bí ó bá wá jẹ́ pé ìwọ náà wá jẹ́ aládàáni tí o dá dúró, tí ìwọ náà ga ní ààyè ara rẹ lọ́tọ̀, nígbà yìí ni ìwọ náà wá ṣe lè máa pàṣẹ fún wọn. Ní báyìí o, mo wá ránṣẹ́ sí ọ wípé kó o darapọ̀ mọ́ wa, mọ́ àwa tí à ń jókòó pẹ̀lú Kristi Jésù, èyí tí ó borí ipá àti gbogbo agbára. Nígbà yìí nìwọ náà wá rí pé èṣù àti àwọn ọmọ ogun rẹ̀, ìránṣẹ́ wa ni, ìránṣẹ́ ọmọọṣẹ́ wa ni wọ́n ò jẹ́, tó sì jẹ́ wípé wọn ò ní lè pa wá ní ara rárá nígbà tí a bá ń pàṣẹ fún wọn. Pẹ̀lú ìgbé ayé èyí tí ìwọ náà ń gbé ní èní, ṣó ṣeé ṣe fún ọ láti pàṣẹ fún èṣù kéṣù sì gbọ́ràn sí ọ lẹ́nu? Ìwọ náà bi ara rẹ, irú ìgbé ayé wo ni ò ń gbé ní èní tó jẹ́ pé tí o bá pàṣẹ kí ẹ̀mí èṣù kí ó jáde níbìkan tí yóò sì jáde, àbí kó jáde ní àgọ́ ara ẹnìkan kí ó sì jáde? Irú ìgbé ayé wo lò ń gbé? Ìwọ náà ṣe àwárí ara rẹ, bira rẹ léèrè wò dáradára. Ibí ni a ti dúró ní orí ètò Ọ̀run Ṣí fún títí àárọ̀ yìí, èyí tí a gbọ́ ní abẹ́ Ọlọ́run láti abẹ́ àkóso Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè, òun náà ni a ti ń yànnàná ní àti àárọ̀ ní àti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé ti tèmi àti ìwọ, Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ amóhùnmáwòrán, òun náà ni a ti ń sọ̀rọ̀ ní àti ẹ̀ẹ̀kan. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ó ṣe fún wa láti mú ètò ti tèní gúnlẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ṣe wa, kì í ṣe agbára wa, bí kò ṣe pé oore ọ̀fẹ́ náà, òun náà ni a rí gbà la fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fi jẹ́ kí ó ṣeé ṣe fún wa láti máa mú wá kí ẹ̀yin máa rí wa gbọ́, kí àwa náà sì máa wá kẹ́yin náà máa rí wa wò. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibí ni a ti dúró ní fún ti tèní. Nígbà tí ó bá tún di ní ọ̀la, kọ́lọ́run kà wá yẹ tó bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, kó jẹ́ ká jẹ́ alábàápín pẹ̀lú ọ̀rọ̀ yìí náà ní ọ̀la. Mo gbà ládùúrà pé gbogbo èyí tí a ti kọ́ ní èní, etí ìgbọ́ àti àyà àgbàṣe sí ìgbé ayé ìwà mímọ́ fún ilé ayé oníkálukú wa, torí pé ìfẹ́ Ọlọ́run ni eléyìí fún wa. Torí ẹ̀ ni iléeṣẹ́ amóhùnmáwòrán yìí ó ṣe ń jẹ́ ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ ni kí o gbé ìgbé ayé ìwà mímọ́, kí o má ní ẹ̀ṣẹ̀, kí o má ní àbàwọ́n títí tí o máa fi dé ilé ológo. Ilé ológo ṣe kókó, ilé ológo ṣe pàtàkì. Ìgbà tá a wà nínú ayé, ìgbà náà ni a mọ̀ mọ́. Ìgbà tá a bá kú, ìjà mọ̀ bí tá a ń lọ. Torí ẹ̀, ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ òun ló ṣe kókó jù. Yóò sì wù mí kí o gbàrò, kí o gbà tó kó o máa gbé ìgbé ayé ìwà mímọ́. Ẹ̀mí mímọ́ tí ó máa fi wo yí ọ, Ọlọ́run yóò rán sí ọ ní orúkọ Jésù. Bye for now. Ó dìgbà kan náà. Love you all.